Ìjàpá àti Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Wọ́n ń wá ẹkùn lọ. Àmọ̀tẹ́kùn ń lọ níwájú, Ìjàpá ń tẹ̀lé bọ̀ lẹ́yìn. Nígbà tó pẹ́ díẹ̀ tí wọ́n ti ń lọ, Àmọ̀tẹ́kùn lahùn, ó ní, "Họ́wù, ọlọ́lá jùlọ Ìjàpá, a kàn ṣáà ń lọ fìí, à ń lọ fìí, à ń lọ fìí látàárọ̀. Ohun tá a fẹ́ lọ ṣe lọ́dọ̀ ẹkùn kò yé mi. O ò gbìyànjú láti là á hàn mí." Ìjàpá dáhùn, ó ní, "Ohun tágbàlagbà bá jókòó tó ń wò lókèèrè, kódà bí ọmọ kékeré bá gorí àpáta kò lè rí. Ìwọ ṣáà máa wòran." Àmọ̀tẹ́kùn ní, "N ò gbà. Ṣebí kì í kúkú ṣe wípé o mọ bí ẹkùn wà, èmi ni mo mọ bẹ̀. Ó dáa, bó o bá ní sọ ohun tá à ń lọ ṣe lọ́hùn fún mi, n ò lọ mọ́." Inú bí Ìjàpá, ó ní, "Ṣé ohun tó o fẹ́ fi san oore tí mo ṣe fún ọ nìyí? Kìnìún pàṣẹ wípé o ò gbúdọ̀ pa ẹranko kankan jẹ fódìdí ọ̀sẹ̀ 2. Mo bá ọ wá ẹranko ńlá méjì kó o fi jẹun, kó o fi lánu. Ó sì ṣe ìlérí fún mi pé ó ṣe ohunkóhun tí n bá ní kó o ṣe. Àá, ṣe bójú ti rí nìyí tá a fi jobi lọ́jà Ẹdẹ?" Àmọ̀tẹ́kùn ní, "Òótọ́ ni mo ṣe ìlérí fún ọ wípé ohunkóhun tó o bá fẹ́ ni n ó ṣe fún ọ. Àmọ́ mo fẹ́ mọ ìdí tá a fi ń ṣe gbogbo hílàhílo yìí." Ìjàpá mí kanlẹ̀, ó ní, "Ó dáa. Èmi mọ̀ wípé bí agbára kìnìún bá jẹ́ 10, Àmọ̀tẹ́kùn tiwọ́ pàápàá gbọ́dọ̀ tó bíi 7. Èyí tí wá ṣe tí kìnìún ó máa dà ọ́ ríboríbo? Èyí tí í ṣe tí kìnìún ó máa pàṣẹ wípé ò gbúdọ̀ pa ẹranko tó wùn ọ́ jẹ? Òun nìkan ló ń jẹ ẹranko tó wùn ún lásìkò tó wùn ún. Ebi ń pa gbogbo ẹ̀yin ajẹranjẹgún yòókù. Họ́wù, ṣó wàá dáa? Gbogbo ẹranko inú igbó ló ń pohùn réré ẹkún. Ìjọba kìnìún ti sú gbogbo wọn. Ìdí nìyí tí mo fi ṣetán láti gbàjọba lọ́wọ́ kìnìún. Bí mo bá sì dórí ìtẹ́, ìrọ̀rùn dé." Kí ni Ìjàpá wí báyìí fún? Àmọ̀tẹ́kùn bá bú sẹ́rìn kéékèèkéèké. Ó ní, "Ìjàpá fẹ́ jọba, àbí kí ni mò ń gbọ́ kẹ̀? Bí erin ṣe tóbi tó, ó gbìyànjú ẹ̀, agbára ẹ̀ ò ká. Ká má ṣe ẹ̀ wá sọ̀wọ́ yìí." Ìjàpá ní, "Ọgbọ́n ju agbára lọ. Ibi tí kìnìún dé lónìí, ọgbọ́n orí mi ló gbé e débẹ̀, kì í ṣagbára tiẹ̀. Èmi nìkan náà ni mo sì lè lé kúrò ńbẹ̀. Àìmọye àwọn ẹranko ńláńlá nínú igbó ni wọ́n sì ń ṣe alátìlẹ́yìn fún mi. Bí wọ́n pàápàá bá sì lè tì mí lẹ́yìn, bí mo bá dórí ìtẹ́, n ò ní ṣaláì gbé ọ sípò tó ju èyí tó wà yìí lọ. Àmọ̀tẹ́kùn, ṣó o ṣetán láti tẹ̀lé mi?" Àmọ̀tẹ́kùn dorí kodò, ó ní, "Mo ṣetán." Ìjàpá ní, bó bá rí bẹ́ẹ̀, jẹ́ á tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Wọ́n rìn títí títí tí wọ́n dọ́dọ̀ ẹkùn. Bí wọ́n ti yọ, lẹ́kùn ti rí wọn lọ́ọ̀ọ́kán. Nígbà tí wọ́n súnmọ́ wọn kí i. Ẹkùn ò wulẹ̀ dá wọn lóhùn, ó kàn mi ìrù ẹ̀ sọ́tùn sósì ni. Ẹkùn ní, "Bí kì í bá ṣe ti ìbátan mi Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ jọ wá, ó yẹ kí n lé ọ padà ní Ìjàpá. Àbí kì í ṣe wọ, Ìjàpá? Àbí wọ kọ́ ló ń ti kìnìún lẹ́yìn pẹ̀lú gbogbo ìwà àbàjẹ́ tó ń hù? Kí wá gan-an ló wá ṣe lágbàlá mi?" Ìjàpá dáhùn, ó ní, "Ẹkùn abìjàwàrà, òótọ́ ni gbogbo ọ̀rọ̀ yín. Ká ní mo á mọ̀ wípé bí kìnìún ó ṣe ṣèjọba ẹ̀ nìyí, ṣé wọ́n wàá tì í lẹ́yìn bí? Àmọ́ èmi ni mo gbé e débẹ̀, mo sì ti ṣetán láti gbé e kúrò lórí oyè. Àmọ́ agbára mi nìkan ò ká o, ìrànlọ́wọ́ yín gan-an ni mo fẹ́ láti lé kìnìún kúrò lórí ìtẹ́. Bá a bá sì lé kúrò lórí ìtẹ́ tán, tá a tún gbogbo ẹ̀ tò, ẹnu ká ránṣẹ́ sí yín ni kẹ́ ẹ máa padà bọ̀ nílùú láti wá máa jọba lé wa lórí. Inú ẹkùn dùn púpọ̀ láti gbọ́rọ̀ lẹ́nu Ìjàpá àti pàápàá bí ẹnu ẹ̀ ṣe dùn mọ̀rànyìnmọ̀rànyìn tó. Àmọ́ kò fi hàn pé inú òun dùn. Ó ní, "Ó dáa, kí gan-an ni mo lè ṣe láti ràn ọ́ lọ́wọ́?" Ìjàpá fèsì, ó ní, "Mo ti gbọ́ nínú ìtàn wípé àwọn baba ńlá yín alágbẹ̀dẹ ni wọ́n, àti wípé ìran yín ló máa ń rọ irin fún gbogbo ẹranko nínú igbó nígbà ìwáṣẹ̀. Ohun tí mo fẹ́ ni wípé kí ẹ bá mi rọ irin ààbò ńlá kan, èyí tó nípọn púpọ̀. Ẹnu ọ̀nà àbáwọlé kan ni kó wà níbẹ̀, kó sì lágbára débi wípé bí wọ́n bá kó kìnìún bí 100 tàbí bí 200 sínú ẹ̀, tí wọ́n sì tilẹ̀kùn mọ́ wọn, tí wọn ò ní lè jáde bí tí wù kí wọ́n gbìyànjú tó." Ẹkùn mí kanlẹ̀, ó ní, "Iṣẹ́ ńlá gbáà ni èyí tó o fẹ́ kí n bá ọ ṣe yìí o, àmọ́ wọn ó ṣe é. Ṣùgbọ́n ṣá, ọ̀nà wo gan ló fẹ́ gbé gbà, Ìjàpá, tó fi wọ́ gbogbo àwọn kìnìún tó wà nínú igbó wọnú irin ààbò náà?" Ìjàpá fèsì, ó ní, Ẹkùn abìjà wàrà, ẹ ṣáà máa wò mí ràn. Ẹkùn ní kò burú. Lẹ́yìn tí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ wọn tán, ẹkùn kí wọn dáadáa fún ìrìn àjò wọn. Ó wòye pé ilẹ̀ tí ń ṣú, kí wọ́n ó wọlé sùn sọ́dọ̀ òun di ọjọ́ kejì kí wọ́n tó wá mórílé ọ̀nà ìlú wọn bílẹ̀ ọjọ́ kejì bá mọ́. Ìjàpá àti Àmọ̀tẹ́kùn wọlé, ẹkùn sì ṣe wọ́n lálejò dáadáa. Ọ̀rọ̀ yìí tojú sú gbogbo àwọn ẹranko náà pátápátá. Ìyàlẹ́nu ló jẹ́ fún wọn láti gbọ́ wípé Ìjàpá fẹ́ jọba. Gbogbo wọn péjọ, wọ́n ń retí Ìjàpá. Ẹ̀fọ̀n ní ẹ tiẹ̀ dúró ná, ṣé bẹ́ẹ̀ náà láàṣẹ wá gba Ìjàpá láàyè kó dọba lé wa lórí ni? Erinmilókun ní ọgbọ́n tó tiẹ̀ fẹ́ dá àti ọ̀nà tó máa gbé e gbà gan-an láti lé kìnìún kúrò lórí oyè ni kò tí ì yé mi o. Erin ní ẹ wò ó, ẹ má tún jẹ́ ká gba ọ̀rọ̀ yìí bí ẹni gbagbá ọtí mọ́. Ṣé bí gbogbo wa la ti jọ gbà bẹ́ẹ̀, tá a sì ti fẹnu kò sí wípé kíjàpá ó dọ́gbọ́n tó bá lè dá láti lé kìnìún kúrò lórí oyè. A sì ti gbà wípé a mú un jọba, kó ṣáà tiẹ̀ bá wa lé kìnìún kúrò lórí ìtẹ́ ná. Ẹ má ṣẹ̀ṣẹ̀ tún máa wá gbà bí ẹni gbagbá ọtí láàrin ara yín mọ́. Gbogbo wọn gbà sí erin lẹ́nu. Kò pẹ́ kò jìnnà, Ìjàpá tí wọ́n ń retí dé. Ó wọlé rárá, ó jókòó sórí àga tí wọ́n ti pèsè sílẹ̀ fún un. Ó kí wọn, wọ́n sì dá a lóhùn. Erin ní wò ó Ìjàpá, gbogbo ohun tó o wí, gbogbo ohun tó o sọ, gbogbo ohun tó o fẹ́, gbogbo ẹ̀ láti rò láàrin ara wa tá a sì ti gbà. Àmọ́ tó o bá tún dà mí lọ́tẹ̀ yìí, á jẹ́ wípé èmi pàápàá ò ní kọ ohun tó lè tìdí ẹ̀ yọ. A kì í sì tilé ẹjọ́ dé ká tún padà ṣọ̀rẹ́ mọ́. Ìjàpá ní ọlọ́lá jùlọ erin, ẹ dá mi dá gbogbo ìyókù. Níwọ̀n ìgbà tí gbogbo yín ti gbà láti ṣe àtìlẹ́yìn fún mi, n ó wá ọ̀nà àti lé kìnìún kúrò lórí oyè dandan ni. Bí mo bá sì ti jọba tán, n ò ní dà yín. Gbogbo ìwà bàjẹ́ kìnìún ni n ó dá dúró. Ẹran kan ò sì ní máa pa òmíràn jẹ mọ́. Ìgalà ní ọ̀nà wo gan-an ló fẹ́ gbé gbà Ìjàpá tó fi lé kìnìún kúrò lórí oyè? Ìjàpá ní kí wọ́n ṣáà dá gbogbo ẹ̀dá òun. Ìjàpá ní ẹ wò ó, ṣé kò ṣáà sí ọ̀dàlẹ̀ kankan láàrin wa o? Torí gbogbo ohun tá a bá ń gbìmọ̀ yìí, bí kìnìún bá fi gbọ́ pínrẹ́, ìjọ̀gbọ̀n ni. Wọ́n fi í lọ́kàn balẹ̀, gbogbo wọn sì jọ múlẹ̀ wípé wọn ò ní í da ara wọn. Láti ìgbà tí Ìjàpá ti bẹ̀rẹ̀ sí í gbèrò àtijọba, ọkàn ẹ̀ ò papọ̀ sójú kan mọ́. Ọ̀nà tí yóò gbé gbà gan-an ló ń rò. Gbogbo yín lẹ kúkú ti mọ Ìjàpá tẹ́lẹ̀ wípé ọlọ́gbọ́n ẹranko ni. Ìjàpá jókòó sínú ilé ẹ̀, ó jọ wípé ó ń retí àlejò kan. Kò pẹ́ kò jìnnà, ẹtú wọlé. Ìjàpá kí i dáadáa, ara ẹtú ò balẹ̀. Ó jókòó, ó ní Ìjàpá, ṣé ò sí tẹ́ ẹ ránṣẹ́ pè mí? Àbí èmi ló ń jẹ kìnìún kàn lónìí? Ìjàpá rẹ́rìn-ín, ó ní àá, bẹ́ẹ̀ kọ́ ẹtù, olóòlàjù ló pè mí. Ó lóun fẹ́ foyè ńlá kan dá ẹranko kan lọ́lá. Mo sì wáá wò ó wípé ìwọ jẹ́ ẹranko kan tó nífẹ̀ẹ́ kìnìún púpọ̀. Ohun tí mo bá sì wí fún un ni yóò gbọ́. Ìwọ ló wù mí kí n mú lọ rèé bá kìnìún kó lè bá àfoyè dá ọ lọ́lá. Inú ẹtú dùn púpọ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí Ìjàpá sọ. Ó ní ìyẹn ni wípé èmi náà ó sì dọlọ́lá. N ó wàá máa rìn, n ó máa yan fanda bíi tìjàpá. Ìjàpá ní kò jù bẹ́ẹ̀ lọ. O ò ṣe rìn wọ inú yẹ̀wù tó wà lápá ọ̀tún yìí, kó o yan wọlé, kó o tún yan fanda jáde wò, kí n wo bí oyè ó ṣe rí lára ẹ̀. Bí ẹtú ṣe rìn tó yan wọnú yàrá, Ìjàpá bá tilẹ̀kùn mọ́. Ẹtú pariwo títí títí, kò rí èèyàn sílẹ̀kùn fún un. Kò pẹ́ kò jìnnà, kẹ́tẹ́kẹ́tẹ́ wọlé. Ìjàpá tún kó, ó tún rò gbogbo ohun tó sọ fún ẹtu, ó tún sọ bẹ́ẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́. Inú kẹ́tẹ́kẹ́tẹ́ pàápàá dùn púpọ̀. Ìjàpá ní kó rìn yan fanda wọnú yàrá tó wà lápá òsì, kó tún rìn jáde, kóun ó wo bí oyè ó ṣe rí lára ẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ yan wọlé, Ìjàpá bá tún tilẹ̀kùn mọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ fi gbé ta, ó kẹni tí ó ṣílẹ̀kùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Àmọ̀tẹ́kùn wọlé, ọ̀kan lára àwọn aláàbò kìnìún. Ó ní Ìjàpá, ẹkùn ọkọ Yánríbo, ṣé ò sí o? Ìjàpá ní kó jókòó. Àmọ̀tẹ́kùn jókòó. Ìjàpá ní mo fẹ́ kó o ṣílẹ̀kùn apá ọ̀tún mi yìí, kó o wá sọ ohun tó o bá rí níbẹ̀. Àmọ̀tẹ́kùn ṣílẹ̀kùn, ó tì í padà. Ìjàpá ní kí ló wà ńbẹ̀? Àmọ̀tẹ́kùn ní ẹtu. Ìjàpá ní ó dáa, tún ṣílẹ̀kùn apá òsì yìí. Àmọ̀tẹ́kùn tún ṣí, kí ló rí ńbẹ̀?
Àmọ̀tẹ́kùn ní kẹ́tẹ́kẹ́tẹ́. Ìjàpá ní kó jókòó. Ara Àmọ̀tẹ́kùn ò balẹ̀ mọ́ torí ebi ti ń pa á gan. Ìjàpá ní ọjọ́ wo ló ti jẹun kẹ́yìn? Àmọ̀tẹ́kùn ní ìjẹta. Ìjàpá ní ẹ̀ṣẹ̀ tí ò tó ẹ̀ṣẹ̀ òun ló ṣẹ̀ kìnìún tó fi pàṣẹ pé o ò gbọ́dọ̀ pa ẹranko kankan jẹ fún odidi ọ̀sẹ̀ 2. Mo sì mọ̀ wípé o ò lè lò tó ọjọ́ 3 sí i tó o fi kú tó o bá jẹ nǹkan kan. Àtẹ̀tù àti kẹ́tẹ́kẹ́tẹ́, ìwọ ni mo pèsè wọn sílẹ̀ fún. Mo sì ṣe ìlérí fún ọ pé n ò ní sọ fún kìnìún. Ìwọ wọlé lọ kó o fi àwọn méjèèjì jẹ. Inú Àmọ̀tẹ́kùn dùn, ó wọlé, ó fi wọ́n lánu. Lẹ́yìn tí Àmọ̀tẹ́kùn fi ẹtu àti kẹ́tẹ́kẹ́tẹ́ lánu tán, ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀sẹ̀. Jíjáde tó máa jáde báyìí, gbogbo ẹnu ẹ̀ ló kún fún kìkìdá ẹ̀jẹ̀, omi gúlegúle. Ìjàpá ń kí ó ń kì í. Àmọ̀tẹ́kùn ní o ṣeun Ìjàpá, èmi mọ̀ pé òkú àṣà kì í balẹ̀ kó ṣánwọ́. Oúnjẹ tó o fún mi jẹ, ó lóhun tó o fẹ́ fi gbà dípò. N kì í sì ṣe alájẹsẹ́. Kí ló fẹ́ kí n ṣe fún ọ gan-an? Ìjàpá ní ohun tó ṣe fún mi pọ̀ o, àmọ́ ibi pẹlẹbẹ là á ti mọ̀ọ́lẹ̀ jẹ. Àkọ́kọ́ ná, mo nílò alágbẹ̀dẹ kan tó mọṣẹ́ dáadáa. Àmọ̀tẹ́kùn ní alágbẹ̀dẹ àbí kí n la? Ha! Alágbẹ̀dẹ kan tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà nínú gbogbo ẹranko, ọ̀nà ẹ̀ jìn púpọ̀. Ha! Ẹkùn. Ìjàpá ní ẹkùn ti kúrò nílùú tipẹ́, kò sì sẹ́ni tó mọbi tó wà. Àmọ̀tẹ́kùn ní èmi mọbẹ̀. Ohun tá a gbọ́ nínú ìtàn ni wípé àwọn baba ńlá tèmi àtàwọn baba ńlá ẹkùn pẹ̀lú àwọn baba ńlá kìnìún, ọmọ ìyá ni wọ́n láyé ọjọ́ òun. Kálukú wọn jọ ń ṣọdẹ papọ̀ ni. Ẹranko tí wọ́n bá sì pa, wọ́n jọ ń jẹ ẹ́ ni. Àmọ́ ẹkùn ló dúró bí olórí wọn nígbà náà. Bí wọ́n ṣe fi lé wa lọ́wọ́ nìyí kí wọ́n tó ṣípò padà. Ìgbà tó wá dorí tiwa ní kìnìún yarí wípé ẹkùn ò lè máa là lóhùn lọ́wọ́ o. Ìwà ìgbéraga kìnìún bí ẹkùn nínú púpọ̀ ló fi bínú fi ìlú sílẹ̀ tó lọ ń dá ìjọba ara tiẹ̀ ṣe níbi tó wà lọ́hùn-ún. Àmọ́ mo mọ ibi tó wà.